Iléeṣẹ́ ààrẹ wọ́n ti fi àwọn alátakò, ìyẹn àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò tó olóyìnbó ń pè ní opposition leaders, pàápàá àwọn bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, àwọn bíi Rotimi Amaechi, Peter Obi àti Rauf Arẹ́gbẹ́ṣọlá pẹ̀lú àwọn míì bẹ́ẹ̀, wọ́n àti fi wọ́n ṣẹlẹ́yà lórí àbájáde ètò ìdìbò tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá káàkiri ìpínlẹ̀ bíi 12 lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ìbéèrè tí iléeṣẹ́ ààrẹ tó ń béèrè lọ́wọ́ àwọn adarí olóṣèlú náà ni pé bó o lọ́jà o, èèyàn pé wọ́n fi wọ́n ṣẹlẹ́yà wípé òde òdùn fún ẹgbẹ́ òṣèlú wọn ní àsìkò ètò ìdìbò tó wáyé lọ́sẹ̀ tó kọjá yìí. Ẹ rántí wípé lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ní 30 16 oṣù kẹjọ ọdún tá a wà yìí, 16th of August 2025, òun ni wọ́n ṣe àtúndì ìbò sí àwọn ààyè tó ṣòfò, ìyẹn àwọn ipò bíi Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀, Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá àti ti sẹ́nítọ̀ làbújá ni wọ́n dì káàkiri àwọn ìpínlẹ̀ 12 kan lórílẹ̀‐èdè Nàìjíríà, yálà àwọn tí wọ́n kú lójijì tàbáwọn tí ilé ẹjọ́ tó yọ nípò. Ṣá o, nínú gbogbo èsì ìdìbò tó jáde láti ìpínlẹ̀ 12 náà, ẹgbẹ́ òṣèlú APC ni ló jáwé olúborí jù, tó sì jẹ́ pé ẹ̀yìn ni àwọn ẹgbẹ́ òṣèlú alátakò bíi PDP àti ADC ni ló ń tọ̀ wọ́n lẹ́yìn gidigidi. Ṣá o, pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe wá rí báyìí, níṣe mà ní ojú wà lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò, ìyàn Àtíkù, Rotimi Amaechi, Peter Obi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, lórí bí ẹgbẹ́ òṣèlú wọn bó ṣe lulẹ̀. Ẹ rántí pé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú iná kéde wípé àwọn yóò lò láti gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Eléyìí gan ìṣe ló jẹ́ kí òkìkí ẹgbẹ́ òṣèlú ADC kó bẹ̀rẹ̀ sí ní máa tàn láti àsìkò náà lọ, tí àwọn olóṣèlú tó ń darapọ̀ mọ́ wọn, pàápàá láti apá ilẹ̀ Haúsá. Bẹ́tò ìdìbò ọ̀sẹ̀ tó kọjá ṣe wá fẹ́ wáyé, ọ̀pọ̀ èèyàn ìlú gbàgbọ́ ipá wọn yóò wo pé ẹgbẹ́ òṣèlú ADC yóò fakọyọ. Bẹ́ẹ̀ lójú wà lára ẹgbẹ́ òṣèlú náà láti wò bóyá wọn yóò rí ìbò àti pé bóyá àwọn aráyé wọn yóò dìbò fún wọn. Ṣùgbọ́n nígbà tí èsì ìdìbò jáde, tó jẹ́ pé Òbí ní ìpínlẹ̀ Anambra tó ti wá, ẹgbẹ́ òṣèlú ADC ò jáwé olúborí. Ní ìpínlẹ̀ Adamawa tí Àtíkù náà ti wá, ẹgbẹ́ òṣèlú ADC rẹ̀ náà kò jáwé olúborí. Kódà bákan náà lórí fún El-Rufai ní ìpínlẹ̀ Kaduna. Níṣe ni ọ̀rọ̀ mà di yẹ̀yẹ́ táwọn ọmọlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi wọ́n ṣe ẹ̀yẹ pé àṣé wọn tiẹ̀ le, àti pé àpẹẹrẹ ìtìjú tí wọn yóò bá bọ̀ lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027 rèé, tó sì jẹ́ pé níṣe ni agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, ń ló kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára láti fi àwọn èèyàn náà ṣẹlẹ́yà, tó gbé àwòrán gbogbo wọn sórí ẹ̀rọ ayélujára, tó sì ń béèrè pé báwo lọ́jà o, ìyẹn pé iṣẹ́ ta, ṣùgbọ́n táwọn èèyàn fèsì pẹ̀lú.